Sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Bàbá Tinubu ti fárígá. Ah, hey, fíìmù yìí máa tough. Bàbá Tinubu ti fárígá, wọ́n ní lákọ làwọn wà bí ìbọn. Àwọn innocent people ṣe mí. Ah, ó mà ṣe o, Elédùmarè. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu bàbá Tinubu. Ẹ rí pé funny gan nígbà tó ní kẹ́ wá àtúnṣe sí ìlú yìí, kọ́ má pa àwọn èèyàn mọ́, tẹ́ ń sọ fún ẹni tó jẹ́ wípé a lè sọ wípé Donald Trump pè yín sí àkíyèsí, a lè sọ wípé ó halẹ̀ mọ́ yín nítorí ó láàánú àwọn citizen yín láti lè fi wá solution. Bóyá tẹ bá tiẹ̀ gbọ́ eléyìí, ẹ dìde láti wá solution sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú yín. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, bàbá Tinubu báwò ni? Ah, ń tà sọ rèé o. Yéé, I pity wey no pity himself. Kàkà kí bàbá Tinubu kí wọ́n sọ pé òkè, ó fún wa ní time, ó ṣe gan fún wa ní time, àbí kẹ́ fún wa láwọn ọmọ ogun kún àwọn ọmọ ogun ta ní nílẹ̀ kí wọ́n kojú àwọn people yìí, tó bá jẹ́ wípé ipá àwọn Nàìjíríà ò ká àwọn people yìí ni. Ṣebí wọ́n sọ wípé ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìyá mi, bí èmi Àyọ̀ká ṣe rò ó ni o. Mo ń bọ̀. Bí èmi Àyọ̀ká bẹ́mi ṣe rò ó lèmi ṣe ń sọ o. Wọ́n ní ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ. Tí ara bá tún wà nílùú wa, tí wọn ò máa dẹ̀ bí àwọn innocent people lè gbọdọ̀, ṣé Donald Trump máa lóun fẹ́ gborí wọlé ní àwọn tó jẹ́ wípé wọ́n ti ń wá bí wọ́n ṣe fẹ́ reduce population Africa tẹ́lẹ̀? Ẹ bá mi ṣe ètò yìí. Wọ́n ti wá bí wọ́n ṣe fẹ́ reduce population Africa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti wá gbogbo ọ̀nà nítorí nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe fún Áfíríkà ni, tó jẹ́ wípé oore tó ń ṣe fún Áfíríkà, owó tó ń gbé ránṣẹ́ sí Áfíríkà, àwa tá jẹ́ ọmọ Áfíríkà gan, tá jẹ́ citizen, àárí nǹkan kan. Àwọn people yìí ti wá gbogbo ọ̀nà láti reduce population Africa. Ẹ̀yin wá ṣe kí ni? Ẹ wá fún wọn láyè. Wọ́n ní tí aláì ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ ògiri. Ògiri Nàìjíríà lanu láláǹgbá ṣe fẹ́ ráyè wọbẹ̀ báyìí. Èyí tó yẹ kẹ́ wá fi sọ fún wọn wípé òkè o, Donald Trump fún wa ní 72 hours, kẹ́ wá sọ fún Donald Trump pé wa má dúnkokò mọ́ wa o, ṣùgbọ́n fún wa ní one week, àwa náà ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ń ṣe ìdùnnú wa bí wọ́n ṣe ń pa àwọn ọmọ wa, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa. Kàkà kí bàbá Tinubu ṣe bẹ́ẹ̀, ṣé ni bàbá Tinubu fàájà? Bàbá ní "I stand gidigba." Tẹ́ bá gbọ́ lákọ́ ni mo wà bíbọn ìyá gbogbo yìí. Ẹni tó láwọn wà lákọ bí ìbọn, tó bá ṣẹlẹ̀ sí bàbá máa jápa ọ̀. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ fìjọba Nàìjíríà tẹ́ fi ṣàgbẹ́kẹ̀lé, ọ̀rọ̀ eré kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn o. Ẹ má ti torí pé Lady K joyè kò ronú, ó rẹ́rìn, kẹ́yìn náà á máa ronú o. Ẹ̀yin ẹ ronú o. Ẹ ṣáà fi èmi sílẹ̀, ẹ sọ mí di alórí máa rò tèmi kí n máa fẹ́ yín, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó ní agbára ni. Ṣùgbọ́n torí mo ti sunkún sẹ́yìn, èmi ò lẹ́kún súnmọ́, ẹ̀rín ló kù. Ṣùgbọ́n gbogbo èyí tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ kẹ́ take it serious. Ẹ má fi ọwọ́ ẹ̀fẹ̀ tí mo fi mú, ẹ má fi mú o. Ọ̀rọ̀ tó lágbára ni o, òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Bàbá Tinubu tó wá bọ́ táǹsì tógúntógún tìjàtìjà tó wá fèsì Donald Trump, ṣé bàbá Tinubu tó bá délẹ̀ tán, ṣé wọn ò ní jápa lọ sí France? Ṣé bàbá máa dúró ní Nàìjíríà? Ṣé Ṣèyí Tinubu ò ní jápa lọ sí France? Bá Amẹ́ríkà ò bá gbé wọn, wọn á já wọ UK, ọkọ já wọ France. Same thing, gbogbo àwọn ọmọ bàbá wọn á jápa o. Kí ló máa wá ṣẹlẹ̀ sáwa innocent people, àwa tá à níbi tá a fẹ́ kàwé bíi wa gbà? Ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà, lọ́rọ̀ tó wà lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ àsùn o. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Nǹkan tó wà nílẹ̀ tá ọ̀rá ń fọwọ́ yẹpẹrẹ yẹpẹrẹ mú yìí, ó kọjá bí a ti ṣe ń rò ó.
Bàbá Tinubu tó sọ wípé I stand gidigba, ṣé ẹni tí ò lè fèsì kọ́mọ́ Boko Haram tó yọwọ́ lẹ́nu ní Nàìjíríà, ṣóun ló fẹ́ fèsì ogun Donald Trump? Donald Trump kẹrẹ, gbogbo wa mọ̀ pé wèrè ni bàbá yẹn o. Mo ti rí president tó ya wèrè. Ṣé rí wèrè tí president Russia? Ọ́ nìyẹn ló burú jù ní gbogbo wọn. Ṣé rí wèrè ti tiẹ̀? Ó sì ní ológun. Tí Donald Trump kò kọ kílẹ̀ má ṣùgbọ́n láìláì. Donald Trump òun àwọn èèyàn ṣẹ́ gbogbo àwọn ìyá mi alálùbáríkà, bàbá mi alálùbáríkà tó wà lamẹ́ríkà lọ lè sọ. Àwọn tó wà níbi tí Trump wà, àwọn ni wọ́n lè ròyìn irú èèyàn tí Donald Trump jẹ́, pé bàbá ńlá wèrè ni. And gbogbo nǹkan tí Donald Trump ń ṣe yìí, ohun tí wọ́n ti ní agenda fún tẹ́lẹ̀ ni láti kó Nàìjíríà lẹ́rú, láti kó ọrọ̀ ìlú Nàìjíríà, láti jẹ́ kí àwọn aláìmọ̀kànmọ̀kàn kí wọ́n rí wọn gẹ́gẹ́ bí saviour. Donald Trump ó ṣe saviour wa o, àfi tá a bá kàn bó ara wa ló kù o, àfi tó bá jẹ́ wípé ọ̀nà tí Ọlọ́run sọ wípé òun fẹ́ gbà láti yọ ìran Yorùbá kúrò lóko ẹrú nìyẹn nìkan ló kù. Nítorí èmi máa ń sọ wípé Ọlọ́run ló mọ bó ṣe máa gba àwọn ọmọ Yorùbá kúrò nínú wàhálà tí hílà yìí lo Nàìjíríà. Bá mi ṣí ètò yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sí eléyìí ò ṣọ̀rọ̀ ìjà. Kájọ máa pe àpèjíròrò, kájọ máa ṣíra wa létí, ká bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà. Tó bá jẹ́ kí Donald Trump wá, ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ sí gbogbo àgbáyé wípé tó gbogbo àwọn ọmọ Nàìjíríà o, àfọwọ́sí kí Donald Trump máa bọ̀ o. Tó bá yẹ pé àfọwọ́sí, ká máa kọ́ sórí amóhùnmáwòrán káàkiri, comment section gbogbo program, wípé a pé Donald Trump o. Gbogbo orílẹ̀-èdè á lè mọ̀ wípé àwọn tó wà bẹ́ẹ̀ tí Fúlàní ń pa wọ́n làwọn òpin ẹ̀ fi wọ́n sílẹ̀, má fagídí gba ohun olóhun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Nàìjíríà ni. Eléyìí ò sọ̀rọ̀ religion, kì í ṣe ọ̀rọ̀ tribe, kì í ṣe ọ̀rọ̀ tribe, kì í ṣe ọ̀rọ̀ religion, because kò sí bó ṣe máa lọ gbé ogun wọlé sí Nàìjíríà. According to them, wọ́n láwọn fẹ́ wá pa àwọn Muslim Boko Haram. Ẹgbẹ́ sọ fún mi, ṣé àwọn Muslim Boko Haram yẹn, wọ́n kóra wọn jọ sójú kan? Báwo ni Christian ò ṣe ní lọ sí? Báwo ni innocent people ò ṣe ní lọ sí? Ṣé bẹ́ẹ̀ wá ní ogun easy àti ìjà ni? Ṣé wọ́n máa ń paná ogun ní ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3, ọ̀sẹ̀ kan, oṣù kan? Ṣé bẹ́ẹ̀ ló easy láti dá owó ogun dúró nígbà tí ogun bá bẹ̀rẹ̀? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ mọ̀ wípé slang mi nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ṣé bẹ́ẹ̀ ló rọrùn wípé òkè ó yẹ ẹjẹ́ kọ́ wá, kọ́ wá dé tán, kó wá di woro sí woro, ká wá sọ wípé àwọn ti tó gé àfẹ́mọ́, ẹ padà síbi tẹ́ sí bọ̀? Ṣó máa easy àti kó wọn padà bẹ́ẹ̀? Bàbá Tinubu tó wá sọ wípé lákọlà wà bíbọ̀, ẹ máa gbọ́rọ̀ látẹnu bàbá. Bàbá Tinubu kàn pa mí lẹ́rìn ní wàhálà. Bàbá pa mí lẹ́rìn. Tẹ́ bá gbọ́, e dey make me laugh. Òun lọ́wọ́ bàbá Tinubu àti lélẹ̀ iná. Tẹ́ bá gbọ́ pé àti ní jàgàbá ilé iná àti níná, Nàìjíríà gbọ́ mọ̀ wípé yes, àwọn tí ń jẹ́ olórí jàgàbá yàtọ̀. Nàìjíríà mọ̀ pé àwọn tí ń fi wèrè jẹ́ president tí jàgàbá yàtọ̀. Nàìjíríà mọ̀ pé àwọn gan ti kó ẹran mérò. Ẹgbẹ́ jẹ́ sáyé gbé kọ̀ bí wọ́n fẹ́ rajà ni, ẹ má bínú. So gbogbo wọn ni wọ́n mọ̀ wípé àwọn tí ń bá wèrè lọ́jà pọ̀ tí Tinubu yàtọ̀ ní Nàìjíríà yẹn. Èmi mọ̀ pé kó lè jù báyìí lọ, kó máa pa àwọn ọmọ Yorùbá, kó máa pa everybody lọ nílùú Nàìjíríà yẹn, bàbá Tinubu ò ní back down for anybody. Bàbá máa dúró sórí ọ̀rọ̀ wọn ni. Àwọn tó wá ń pa àwọn ẹbí wọn, kí ló máa jẹ́rè wọn? Kí ló fẹ́ fi compensate wọn tó máa dàbí èèyàn wọn tí wọ́n pa? Ìyẹn ló jẹ́ kí gbogbo wa wá máa rò báyìí, nítorí gómìnà ti dìde báyìí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe ní last week, mo wọ polo blue báyìí, wọ́n dà pé fìlà yìí náà ni mo dé. Mo sọ̀rọ̀ yẹn, mo lọ́mọ Yorùbá rẹ́rẹ́ máa rú láìpẹ́ yìí. Mo ní because a lot ló ń ṣẹlẹ̀ lókè lọ́hùn kó tó di wípé Donald Trump wá ju information síta, tó wá ju update síta, ó ti pe Tinubu o. Mo sọ̀rọ̀ yẹn o, ṣùgbọ́n àwọn èèyàn máa wò pé à Information rán ni gbogbo ẹ̀. Mo sọ ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tí ẹ bá máa wo program mi dáadáa, ẹ rí i pé mo sọ nínú program yẹn, mo wọ polo blue, navy blue, mo dé fìlà, mo lẹ́yìn èèyàn rẹ́rẹ́ máa ṣe kí ni ó máa rú. Mo fẹ́ wo fìlà tí mo dé tí mo fi ṣe program yẹn, mo fẹ́ wò á. Orí fóònù tí mo lò yìí ló wà. Orí fóònù yìí ni program yẹn wà tí mo sọ̀rọ̀ yẹn pé Aso Rock ń gbóná lọ́wọ́ o, Aso Rock ń gbóná lọ́wọ́ o. Ẹyẹ èèyàn, ẹ jẹ́ amúra ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbígbóná yẹn rèé o. Wọ́n ti ránṣẹ́ sí Tinubu nígbà tí wọ́n ti rí gbogbo fídíò bó ṣe ń pa àwọn èèyàn, táwọn náà dẹ̀ ti wá opportunity bó ṣe fẹ́ enter Nàìjíríà tẹ́lẹ̀. Wọ́n ránṣẹ́ sí Tinubu. Tinubu ò rí kankan ṣe sí. Òun ló túbọ̀ fa ìgbésẹ̀ tí bàbá náà ṣe bí ẹni gbé díẹ̀ tí wọ́n fi kó àwọn sójà. Ẹ̀yin èèyàn, bàbá Tinubu kó àwọn sójà lọ sí Ìlọrin. Kì í ṣe governor ló kó wọn lọ, president kó àwọn sójà lọ síbẹ̀. Wọ́n gbé war jet, wọ́n gbé lọ sí Kwara State lórí ìpànìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá Tinubu gbé ìgbésẹ̀ ní abẹ́lẹ̀ wípé kíkiní yẹn máa leak out, kó máa leak out. Ṣùgbọ́n àwọn olófòófó ilé mi, olófòófó yìí sì mò ń bọ́ta, mo sọ pé ẹ̀yẹ èèyàn rẹ́lẹ̀ máa ń rú ẹ̀ gbélé gbọ́. Aso Rock is on fire. Èló ti ń ṣẹlẹ̀ nílé ńlá, èló ti ń ṣẹlẹ̀ nílé ńlá, èló ti yẹn ló ti wá dé ta báyìí sí. Gómìnì àwọn ti dìde wípé ohun tó bá mú Tinubu tó bá ò fún Donald Trump, àwọn máa cut ties láàrin àwọn àti ẹ̀. Ó ní gbogbo ìlérí tí gómìnà ti lérí sí. Ẹ wá sọ fún mi, who is Gumi? Who is Tinubu? Who is Donald Trump? Ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Tí a bá tún wá mọ èèyàn tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́, títa ló máa wá ṣiṣẹ́? Olórí burúkú ni Donald Trump. Ohun tí ó kàn ló máa dá sí, nítorí ọmọ tó máa benefit níbẹ̀. Gumi olórí burúkú, òun náà mọ̀ pé torí tàwọn ẹbí òun tó ń pa àwọn èèyàn ní Nàìjíríà ní Donald Trump ṣe ń kógun bọ̀. Àwọn náà dẹ̀ mọ̀ agenda Donald Trump. Bàbá Jàgàbá, ọmọ ọlọ́dọ̀ orin fúnra rẹ̀, ẹ̀kú ọkọ̀ Olúrẹ̀mí. I don't know why, ẹnìjọ́ mẹ́ta ìwọ kan gbádùn bàbá yẹn ni, mo kàn gbádùn bàbá yẹn ni. Ẹ lọ gbogbo program tí mo ṣe lẹ́nujọ́ mẹ́ta, mo kàn ṣàdúrà fún bàbá Tinubu ni. Ọkọ Olúrẹ̀mí fúnra rẹ̀, ó wá wò pé òkè ẹ̀yin wèrè, ìwọ olórí burúkú, kò sí wèrè, ó dàbí òrọ́gùn iṣẹ́ kó ní kálukú yín pitú ọwọ́ yín. Tó ní kálukú wọn bá wá pitú ọwọ́ wọn, ta ló máa forí ko? Ṣé Tinubu máa forí ko? No. Ṣáwọn ẹbí ẹ̀ máa forí ko? No. Ṣé ìyàwó máa forí ko? No. Àwọn wo ló máa forí ko? Àwọn innocent tó wà nínú Nàìjíríà. Because bá ṣe ń sọ̀rọ̀ yìí sí, bí Donald Trump ti ṣe ṣe kí ni bó ṣe ti fi kéde síta ẹ̀, àwọn tí Gumi tó jẹ́ Boko Haram, kidnapper, apayọ̀, àwọn náà ti wà alert sí inú igbó. Ṣe rí rocket wọn, ó ti gbé ẹnu sókè báyìí. Àwọn tó wà nídìí rocket yẹn, they were working 24 hours, both morning and night, no sleeping, shifting ló ń ṣe ń bẹ̀. Tí wọ́n bá jẹ̀jà rí strange plane tó bá kọjá, wọ́n máa bomb ẹ̀ dáhùn ni. Bàbá Tinubu náà ti wá wò pé òkè àwọn ti wà láàyè olórí burúkú méjì. Ó fẹ́ tẹ̀kọ́ wọn lọ́dọ̀ orí fakọ sí. Bàbá wa fakọ sí pé ẹyẹ èèyàn mi ò fọ́ fún Donald Trump, so that àwọn tó jẹ́ ti bàbá nílé bí wọ́n á lè rí pé yes, Tinubu dúró fún wa. Bàbá ti dà sóní kálukú lágbádá báyìí, ara tó bá wọn ní kálukú yìí ni kẹ́ dà. To me, bí mo ṣe gbá research tí mo ṣe rí nìyẹn. Gbogbo ẹ tí bàbá jáde, ẹ máa gbọ́rọ̀ látẹnu bàbá Tinubu. Tí bàbá Tinubu sọ wípé àwọn ò fún àwọn òrọ́gúnṣẹ́, ẹ má listen sí gbogbo etí tí Donald Trump ń sọ yẹn. Kò sí ohun méjì tí bàbá Tinubu ṣe sọ bẹ́ẹ̀, torí àwọn Gumi pẹ̀lú gbogbo set títí ẹ̀, gbogbo group títí wọn ni. Torí bàbá òní jẹ́ kó wá pa àwọn ọmọ Nàìjíríà. So tó bá fẹ́ dogun, kó dogun; tó bá fẹ́ dìjà, kó dìjà. Private jet bàbá Tinubu kò paná, ó wà at alert ni. Ṣé kí n shock yín? Tòsí private jet yẹn ni bàbá màmá sùn sí, because ohun tó wà nílẹ̀, tòsí private jet yẹn ni bàbá màmá sùn sí. Ó dá mi lójú pé ibi tí private jet bàbá Tinubu wà, wọ́n á ti wá yọ yàrá kólóbó kan, wọ́n á ti yọ sí tòsí ibẹ̀. Ibẹ̀ ni bàbá màmá sùn. Tó bá ṣẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ báyìí.
Pilot tó máa wa private jet yẹn, 24 hours ni, kò gbọ́dọ̀ sún, máa wà nídìí sí àárín ni ọmọ aṣáná sí ni wọ́n lọ nìyẹn. Ló bá di kíni, ó bá di gòbè. Òun tẹ̀lé máa padà gbọ́ ni wípé bàbá Tinubu ti sáré lọ sí ọ, bóyá Russia lè máa gbọ́ o, bóyá Israel ni o, wípé wọ́n lọ call for help lórí irọ́. Bàbá oníbàbá escape ara ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa rò sọ́tún, ká máa rò sósì pé òkè, tó bá ṣe báyìí, kí ló máa já sí? Tó bá ṣe báyìí, kí ló máa já sí? Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ̀, ọpọlọ wa gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bí aago ni. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, tá a lẹ́mìí ara wa lò, tí a bá nífẹ̀ẹ́ ara wa, tí a sì lẹ́mìí ara wa lò, ọpọlọ wa gbọ́dọ̀ máa ṣe kíni? Ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ sí left, right, nítorí àwọn tó fẹ́ kógun jàlú, wọn ò sùn o. Àwọn tó wà ní ìlú tí wọn ò rọ́gùn iṣẹ́, wọn ò sùn o. Àwọn tó tún wá wà nílùú tí wọ́n bàlú jẹ́, wọn ò sùn o. Kí wá ló dé táwa tí ìyàwó àjẹ ta fẹ́ sùn, ta fẹ́ gbéyàbọ̀ dání? Kí ló dé ta fẹ́ sùn tẹ́tẹ́rẹ́tẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ ránṣẹ́ sí àwọn èèyàn yín nílé kọ́ wà at alert anytime. Ẹ kàn lè dédé gbọ́ pé wọ́n ti bomb plane kan o. Bí ní Donald Trump bá rán àwọn èèyàn, tó bá rán plane kan àbí jet kan kó wá sọ̀fíọ́ ilẹ̀, ẹ lọ kọ̀ọ̀kan tí mo sọ ìsílẹ̀. Èdè ní 3rd of November, màá dídì kọ date ọjọ́ èdè, máa kọ́ sójú program yìí. Àwọn eruku tó máa bomb plane yẹn wálẹ̀, wọ́n ti wà nùgbò. Wọ́n sì ń ṣọmọṣẹ́ bàbá Tinubu o, ọmọṣẹ́ Boko Haram ni wọ́n o. Mo kọ́ màá kúrò sí fídíò kan, tẹ bá gbọ́ pé ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo rí àwọn mọ́tò tí àwọn Boko Haram, àwọn mọ́tò tó lè rìn nínú desert, àwọn mọ́tò tó lè rìn nínú gbó kìjikìji, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ ló nílé weapon lórí, ó ní ibi tó ti lè yí rocket, bọ́ǹbù tó ti lè yí lórí ẹ̀, tó yẹ kó tó bá move ẹnu ẹ̀ wálẹ̀ báyìí, bọ́ǹbù yẹn ń lọ sókè báyìí, ibi tó bá set ẹ̀ sí, ó lọ nìyẹn. Kò sí bí plane yẹn ṣe lè wà lọ́nà jẹjẹjẹjẹ tó bá yìn báyìí, ó máa jáde lọ ní púpúpúpúpú, ó ti lọ mú nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ṣarásìkò tá a wà yìí, eléyìí ò ṣe pà ń dẹ́rù bara wa. Mo máa ń sọ wípé gbogbo ọ̀nà tí Ọlọ́run bá fẹ́ gbà láti fi kó ìran Yorùbá yọ ní kí Ọlọ́run kó gbà. Alẹ́ ní ohun tó máa yọ ọmọ Yorùbá nì, kó tún jẹ́ pé kì í ṣe òun, kó tún jọ́nà mi lọ́lọ́run máa ti gbé gbà. Á dẹ̀ lè máa rò wípé kì í ṣe ohun tó máa kọ́ ọmọ Yorùbá yọ ni, kó jẹ́ ohun tó máa kọ́ ọmọ Yorùbá yọ ni. Ìdí tẹ̀mí ò ṣe lè tako ohun tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà nìyẹn, ju wípé kí n kú fàdúrà pé Olúwa lolùṣọ́ àgùntàn èmi àti gbogbo àwọn ọmọkànlẹ̀ Yorùbá, àwa kì yóò ṣaláìní, nítorí tó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù. Òun ní ẹni bá lè dira kó dira, ẹni bá lè ṣe kó ṣe, because tó bá dé ìkóríta kan, àwọn kidnapper yẹn gbọ́n máa fi ìbínú ya wọlé, wọ́n ya wọ ìlú. Ibo lẹ wá mọ̀ tó máa mọ̀ tó máa ya wọ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ má jẹ́ káwọn kidnapper yìí tí wọ́n ti wá gbọ́ nísìn wípé nítorí àwọn chọ́ọ̀chì ni wọ́n ṣe ń kógun bọ̀, kọ́ wá fi ìbínú yẹn bẹ̀rẹ̀ sí ní ya wọ ṣọ́ọ̀ṣì pọ̀ yá, a máa wọlé mọ̀, àwọn gan wà lákọ, ó yá, máa gbórí bọ̀. Àwọn tó máa bomb yìí ti wà nínú gbó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Lásìkò tá a wà yìí, security wa gbọ́dọ̀ tight. Gbogbo ọ̀nà tí a bá lè gbà láti lè fi ní security ní gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá ní gbogbo àwọn big big church ní Nàìjíríà, kọ́ má bàa fi wọ́n kọ́ bọ́dì, kọ́ má bàa fi wọ́n pàrokò ogun ránṣẹ́ sí Donald Trump again ni pé ṣe bó nítorí àwọn Christian ló ṣe ń bọ̀, ó yá, máa bọ̀. Bẹ́ẹ̀ kẹ́ ni bàbá Tinubu sọ pé ẹ má bẹ̀rẹ̀. Ẹ ti ẹ̀ka gbọ́rọ̀ lẹ́nu bàbá Tinubu náà, ìyẹn ló fọ́ ní jù. Ọmọ olódò dẹ àníbi òní wáyé tì sẹ́ pàṣọ tẹ máa fi ná Nàìjíríà, tí Nàìjíríà máa fi bọ́ nínú ìgbèkùn. Ọlọ́wọ́ ayọ̀dẹ̀ fún yín. Ẹ rí báyìí, Gumi ti sọ̀rọ̀ o. Àbọ̀ wá bá ní kankan la máa ṣe, a máa gbé ti Gumi náà wá kí wọ́n gbọ́ ohun tí Gumi náà sọ. Àlọ́rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ yìí ó ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé wà wọ́n mọ ogun. Ẹ̀rí burúkú tí mo ti rí látàná, ẹ wà àwọn weapons tó ń bọ̀ wá jagun Nàìjíríà. Ọmọ àwọn Nàìjíríà gan tí ló máa ń tiri iṣẹ́ burúkú sínú gbó. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Tinubu. Àní dààmú abiyamọ ní kọ́múlé láńtà yéé ó láti kẹ́ ó yá. Bàbá Tinubu, ẹgbẹ́ òsókè.
Trump is doing.
Gbogbo ẹ jẹ́ dá padà sẹ́yìn díẹ̀. Ó yá.
Ojú ẹ̀.
We have no fear of whatever Trump is doing on the other side.
Àwọn dìde yìí tún sábà bá látẹ̀wọ́.
And I've just signed off on a huge mechanization program that every region we have a mechanized center for agric mechanization and have trainees and all of that. That is our path to food sovereignty, food security. You remove hunger from poverty, you have defeated poverty. All I can promise you is where we started and where we're going. And your children's education, the path to Nigerian recovery, we are on it. Go home, be assured. Don't let anybody threaten you of any uncertainty. We are certain we are going to succeed.
Ó dọ̀rọ̀ Donald Trump, bàbá give speech.
The honesty in Buhari, what he inherited from him, is total commitment to justice, transparency, and success. That's all.
Ẹ bá ń ṣe ètò ẹ̀ ní dààmú.
And you won't have anything less than that. You will have joy at the end of this journey. And we will jointly put dime, nickel, kobo, toro together. We will build a Buhari house. That house will be a house of joy and prosperity. I thank you very, very much. Thank you. God bless you.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá mi yẹn. Bàbá ní kí anybody má bẹ̀rù nípa nǹkan tí Donald Trump ń sọ. Ọlẹ́rẹ́ rí ìdóni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá Jagaban ní kò sí ọ̀rọ̀ níbi ohun tí Donald Trump ń sọ yẹn. Wọ́n ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, bó ṣe tọ̀ wá nígbà election tọ́ ni a ló fọkàn balẹ̀. Kábíyèsí Elédùmarè, bí bàbá ṣe tọ̀ wá nígbà election, ẹ lọ fọkàn balẹ̀, a máa dìbò, a máa wọlé, oúnjẹ máa dọ̀pọ̀, owó máa wà. Wọn ò bá kún owó láró, a máa dìbò tí wọ́n ṣe fún wa. Ẹ wo gèlè yìí, ó fa ìgò ẹyọkan ẹ̀ tó dẹ̀ ṣẹ́kù lélẹ̀ for this colour. Mi ìsẹ́wọ̀n pé ẹyọkan yìí gan ṣẹ́kù tẹ́lẹ̀. Ó fine gan and the colour is very beautiful. Look at it. For now, colour kan ṣoṣo eléyìí tó kù lélẹ̀, but I have another type. Ṣé àwọn fìlà tí mò ń display ni, àwọn kan wà tó jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ló kù. Irú tí mo dé sórí ìsìn tí mo fi wọ́n lẹ́ẹ̀kan, ẹyọ kan ẹ̀ tó ṣẹ́kù nìyẹn, ẹyọ kan ẹ̀ ló ṣẹ́kù. Ìmí ìdẹ́wà tó jẹ́ wípé àwọn colour colour ẹ̀ ṣì wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá ṣe wo program, ẹ screenshot ẹ̀, or kẹ́ mú fóònù yìí kẹ́ fi yà bẹ́ ṣe ń wọnú TV yẹn, ẹ yà, kẹ́ send ẹ̀ sí mi ní WhatsApp. Tó bá kù, màá sọ fún yín. Tó bá dẹ̀ ti tán, màá sọ fún yín, because àwọn fìlà yẹn, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ tó kù nílẹ̀. Adúpẹ́ fọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ bá mi rà wọ́n. Ẹ ṣe, ojú òní tì yín. Now ẹ já continue. Bàbá tàn wá nígbà election. Eléyìí sì ó kù three colour. Wọ́n ní ká lọ fọkàn balẹ̀, a máa wọlé. Donald Trump tún wá lòun kógun bọ̀. Bàbá ní ká lọ fọkàn balẹ̀. Bàbá tó bọ́ta wá give speech wípé ká lọ fọkàn balẹ̀, àwọn Fúlàní tí ń prepare o. Ẹ lọ sórí social media, ẹ rí àwọn picture àwọn rocket tí wọ́n ti mount káàkiri inú igbó. Wọ́n dẹ̀ bọ́ síta, ọwọ́ àtúntọ̀ wà. Ọmọ olódòdó àní mi ò ní wáyé tì. Ẹ wò, ẹni bá dákẹ́ ni Táyà abádákẹ́ ṣe ti rí bó ṣe fine. Eléyìí sì mo ṣe ní three colour. Eléyìí mo ní three colour. Ẹ ṣe ti rẹ́nu ilẹ̀, ṣe ti rẹ́nu ọkọ, ṣe ti rójú ayé lóde, ṣe ti ráyé lóde. Ọmọ Yorùbá, ṣé ohun tó yẹ kí bàbá ṣe nìyẹn? Ṣé wọn ò pa wá nílùú Nàìjíríà ni? Ṣé ìyà ò jẹ wá ni? Ṣé wọn ò waste life àwọn èèyàn ni? Wọ́n waste ẹ. Àní pé Donald Trump tiẹ̀ wá ní àníyàn burúkú o fún Nàìjíríà o, ká tẹ̀ wá assume pé àníyàn burúkú ló ní, òun náà fẹ́ fọgbọ́n wá kó wa lẹ́rú ni. Ó fẹ́ fọgbọ́n wá kó wa lẹ́rú ká lè rí wọn ní ìrí mẹ̀sáyà, ká lè sá sí wọn lábẹ́ tí gbogbo wọn yé wọn. Wọ́n ní àti ṣàlùwàlá ológbò, ọgbọ́n àti kẹran jẹ, òun lọ́rọ̀ gbogbo wọn. Eléyìí sì òun kò four colour. Eléyìí tí mo fi wọ̀nyí, four colour lélẹ́yìí ṣẹ́kù. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe mú. Yes, this is the back. Ẹ̀yin tẹ́ bá níwò ẹ lò, ẹ̀yin tẹ́ níwò ẹ lò. Ó dẹ̀ dúró rẹ̀ dáadáa, ó tight lórí. Four colour nìyẹn ṣẹ́kù. Ṣé ẹ gbádùn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Tẹ́ bá ń gbádùn mi, ẹ bá mi máa share ètò. Ká tẹ̀ wá assume wípé ó tiẹ̀ wá tàn wá ni, òun náà ní mission ti tiẹ̀. Ṣé kò yẹ kí bàbá náà dẹ̀ tán gbódà? Mo ti gbọ́, èmi náà ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Boko Haram yìí, lọ́fọkànbalẹ̀. But instead of that, kí ni bàbá sọ? Bàbá ní ẹ má dánù. Bàbá tún wá báwọn ṣe máa kọ́lé fún Buhari, báwọn ṣe máa ṣe kíní kan. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé kò fi ní lọ́kàn balẹ̀, òun ni bàbá sọ fún yín. Eléyìí náà kù four colour, four colour eléyìí náà ló ṣẹ́kù. Ẹ̀yin tẹ́ bá fẹ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Tá a bá ń pariwo wípé kò sí nǹkan kan mọ́ ní Nàìjà, kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà, yìí ẹ má dọ́là ara yín, ẹ má gọ́ra yín. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn, ẹ má waste life ara yín, ẹ má fẹ̀mí yín lẹ̀ fún àwọn agbésùmọ̀mí Nàìjíríà. Ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa protect ara yín, bẹ́ẹ̀ ṣe máa jà fúnra yín. Ádàbí polúwọ̀ ẹ sàsọjù. Ṣẹtìráyé, ṣẹtìrẹ́nu ilẹ̀, ṣẹtìrẹ́nu ọkọ báyìí. À níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pure white, no stone, nothing, nothing, pure white. White máa ń fine gan lórí, kò dẹ̀ sáṣọ tí ò lò, kò sáṣọ tí ò bá lọ. Ṣé lásìkò táwa, àsìkò tútù ni òun mo ṣe ṣí àwọn fìlà yìí wọlé. Ṣe ti rí wọn báyìí? Ṣe ti rí báyìí? Òun ni ẹ máa fi bo etí yín ni. Ẹ pè mí gan níjọ́ mẹ́ta, ìfìlà mo sábà lo, mi ò lo wig. Òun nìyí. So pure white lélẹ̀. Èyí tẹ bá fẹ́ fi lè sáǹkó, tẹ bá nídìí white yẹn, mẹ́ta mẹ́ta white yẹn ló ṣẹ́kù. So àwọn ìbí dẹ̀ tún wà tí ò ṣe pure white, àwọn tó ní sequins, àwọn tó ní stone, tó jẹ́ white náà ó wà. Èyí tẹ bá ti fẹ́, ẹ pè Lady K. Bákan náà, àwọn auto gèlè tó fine dáadáa, tó mú yes, gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ bá ti fẹ́, aṣọ kò gbẹ́yìn, àwọn aṣọ tó fine tó wà pa. Bákan náà, èyí tẹ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Àní rí ìdààmú, àní rí wàhálà. Gbogbo ẹni tó ti ń dùn, tó ti ń dán fún, Ọlọ́run ò ní kàn dí àìmọ̀ṣe sí yín tẹ máa fi rí ìkorò. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Wọ́n ní ọlọ́gbọ́n èèyàn máa ń pọn nílẹ̀ dòǹgbẹ ni. Ẹ má jẹ́ kó dìgbà tí ogun bá wọlé tán ká tó máa lo àwọn nǹkan ìdáàbòbò, àwọn nǹkan ìṣọ́ra. Ṣẹ́yìn tá a bá lo ọṣẹ ìṣẹ́gun, à ń protect ara wa ni, à ń lo nǹkan ìṣọ́ra. Òun ni nǹkan ìṣọ́ra láti má fàyè gba Sátánì láti gbé orí wọlé, láti má fàyè gba iṣẹ́ àwọn ẹni ibi láti gbé orí wọlé. Bó ṣe wà, tẹ bá ní nílé, kò ń bàjẹ́. Ọṣẹ gbogbo nìṣe ni. Tẹ bá ti rí sign kan, tẹ ti rí wípé sign tẹ́ ẹ rí yìí kò tẹ́ yín lọ́rùn, kò dùn mọ́ yín nínú, ẹ rọra bú, ẹ fi wẹ̀ fún 3 days, kẹwo tó tún máa ṣẹlẹ̀. Ẹ tún gbé ìtókù pamọ́. Ìbá lo 4 years nílé, ìbá lo 5 years nílé, kò kí ń bàjẹ́. Talkless wípé ẹ gbọ́dọ̀ máa ṣe kí ni, máa lo prevention. Tó bá sọ pé yóò lo prevention, àwọn nǹkan tí yóò lè máa fi prevent ara ẹ̀ rẹ̀ for spiritual something, àwọn nǹkan tẹ́ lè máa fi protect ara yín, tẹ́ lè máa fi ṣe ìdáàbòbò ara yín, àwọn nǹkan ìṣẹ́gun, ẹ̀yọ́nú, ẹ̀bẹ̀ àwọn àgbà, àwọn nǹkan tẹ́ lè máa lò ní. Ẹ̀yin tẹ́ bá kí n lo ọṣẹ dúdú, mo ní àwọn iṣẹ́ tó jẹ́ pé ọṣẹ white ni mo fi ṣe. Mo dẹ̀ ní àwọn iṣẹ́ mi tó jẹ́ pé ọṣẹ Ghana, not black soap. Ẹlòmíà ní tóun bá lo ẹni àwọn ọṣẹ, ara máa yó òun. Ẹlòmíà máa ní òun ò kí ń lo àwọn Joy, Lux gọ̀ọ̀gọ̀.
That is why tí mo ṣe máa lo ọṣẹ Ghana fi ṣe iṣẹ́ ìgbì fún àwọn tó bá wà nínú ipò bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ọṣẹ yìí sìn, ọṣẹ ìtẹ́ wò lórí wọ́ mi yìí, ọṣẹ Ghana ni mo fi ṣe. Àti wà lásìkò tútù, ṣe lò tútù mú àwọn ọṣẹ gan, àwọn ọṣẹ gangan. Òun ni ọṣẹ Ghana ni mo fi ṣe. Ọṣẹ yìí sì fún ẹ̀fọ́rí, àṣeyọrí ni, fún àṣeyọrí. Gbogbo èyí tó jẹ́ pé ìjákulẹ̀, tẹ bá ti ń ṣe ìpọlọ tẹ́ ń ṣe lọ, tó bá ti kù díẹ̀ kó bọ́ sí báyìí, á kò bọ́ lọ́wọ́ yín. Ẹ nídàá tí lo nǹkan tó máa jẹ́ kẹ́ máa ṣe àṣeyọrí nínú gbogbo ohun tẹ́ bá ń ṣe, òun lọ ṣe lè wà fún. Bákan náà ni mo ní ìmí yẹ kí má má gbọ́ ọ̀jà bàbá. Bákan náà ni mo ní ìmí tí mo tún fi ọṣẹ Ghana ṣe. Ẹ wo ọṣẹ bó ṣe kéré mọ́ lọ́wọ́ mi. Iṣẹ́ atátó iyọ̀ ọdún lọ́ṣẹ tẹ́ ẹ wò lọ́wọ́ mi, bó ṣe kéré mọ́ yìí. Ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà ni, ẹ̀bẹ̀ àwọn àgbà ní bó ṣe kéré. Ọṣẹ Ghana ni mo fi ṣe. Bákan náà mo dẹ̀ ní combined one tó jẹ́ pé ẹ̀bẹ̀ àwọn àgbà, ìtúwọ́, arọ́bí tí mo ṣe papọ̀, ó wà. Sáàmù àti kíni àti àṣírí tó lágbára, òun ló wà ń bẹ̀. Bákan náà fún títí àánú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo ní àwọn iṣẹ́ lóríṣiríṣi èyí tí ẹ lè lò. Gbogbo ọ̀nà tó ṣú dẹ́dẹ́ kó là, gbogbo ohun tẹ́ ẹ rí tí ò yẹ kó máa ṣẹlẹ̀ sí yín tó ṣẹlẹ̀ sí yín, gbogbo ẹ máa dópin. Pàápàá jùlọ àwọn ọmọ, a lot of cases ni mo ti rí tó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí pé àwọn máa ṣe o. Ẹná mi ò tún wá lè sọ pé ó dùn mí púpọ̀, because nígbà tí èèyàn ò bá ti mọ̀ nǹkan, bó ṣe máa ń rí nìyẹn. Ṣùgbọ́n tẹ bá ti rí àwọn èèyàn já ayé sí wípé ẹ má sùn lórí ọmọ o, ọmọ ẹni lọ́la ẹni o. Ayé ò ní ti bí ọmọ mú wa o. Ayé ò ní fọmọ bà wá nínú jẹ́ lọ́jọ́ iwájú. Ayé ò ní fọmọ pa wá lẹ́kún. Kò ń ṣe ẹni tí ọmọ ẹ̀ kú nìkan láyé fọmọ pa lẹ́kún. Kì í ṣe ẹni tó di òkú nìkan ni wọ́n bà láyé jẹ́. Àìmọye ẹni tó wà láyé tó ti bà ayé ẹ̀ jẹ́. Kọ́ lọ má jẹ́ ká rí irú ẹ̀ láyé wa. So àwọn nǹkan ìṣọ́ra tí a lè lò, ó wà available. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn nǹkan ètò àdúrà bákan náà tó bá jẹ́ fún àánú ni, fún àṣeyọrí, so many things, àìmọye iṣẹ́, iṣẹ́ lọ fà ẹ, iṣẹ́ gùn kò lópin. So èyí tẹ bá ti fẹ́, àwọn nǹkan tẹ́yìn fún ayé bá ti mọ̀ pé yes, ẹ face, ẹ pè mí, ẹ ṣàlàyé fún mi. Èyí tó bá gba kí n máa ń ṣe prayer sí, I will let you know. Gbogbo àwọn tó ra spiritual something lọ́wọ́ mi, they know me, they know me. That is why a lot of people fún mi ní customer. A lot of people wọ́n fún mi ní customer. Òun ni mo ṣe lè dẹ́ni tó máa ní spiritual store sí ìlú Canada. So èyí tó bá gba káwọn kan fi síwájú Ọlọ́run ká tó mọ next step tá a máa tẹ̀lé, á ṣe bẹ́ẹ̀. Èyí tó bá dẹ̀ gbà pé ó yá, ẹgbà ọṣẹ ẹ lọ wẹ̀, nǹkan tẹ bá ti yẹ jẹ́ kí n mọ̀. Ó wà available tí kò ná wa lóògùn, tí kò nídìí pa ṣẹ̀ṣẹ̀ wọ́n tó máa bá wa lọ ṣáájò nílé. Ẹlòmíì tẹ́ni kó lọ bá yín ṣáájò nílé, kò ní bá yín ṣe gidi, nítorí pé kíni? Ó mọ̀ pé tẹ bá ti bọ́ nínú ogun yẹn, òun ò ní rówó gbà mọ́ lọ́wọ́ yín. Wọ́n tún wá máa kó iná mọ́ iná fún yín, wọ́n máa dáná ogun mọ́ ogun. Kọ́ ló má fi wá fàyè mú. A lot ló ṣẹlẹ̀ ní ìgboro ayé. So gbogbo ẹ̀yin mummy, daddy mi, tẹ bá need àwọn nǹkan spiritual items, àbẹ́yìn tí tètè rí sign kan, ẹ jọ̀ọ́, ẹ tètè lo nǹkan ìṣọ́ra, ẹ tètè lo back to sender, kẹ́dàbí padà sórí oníbi. Àbẹ́yìn jẹ́ tó yẹ pé tíṣẹ́ bá ti lọ dédé báyìí, ẹ̀kan náà píù, gbogbo akọ́ break down. Ẹ pè mí, àwọn nǹkan tẹ́ lè lò ó wà available. Bákan náà, èyí tẹ́ bá ní ìdògùn diabetes àti ti manpower, méjì tó wà available sí nìyẹn. Òun nìyí. Gbogbo èyí tí diabetes ń ṣe, ṣe rí diabetes, ẹ jẹ́ kí n tún sọ àṣírí kan fún wa nípa diabetes, because bí èèyàn bá ṣe ń tajà sí náà lèèyàn ṣe máa máa ṣe kíni, ló ṣe máa máa rí oríṣiríṣi, ló dẹ̀ ṣe máa máa ní ìmọ̀mọ́. Ṣe rí diabetes jẹ́ àìsàn kan tó ní agbára gan, tó dẹ̀ máa ń já oògùn èèyàn. Tó bá tẹ́ bá ti ń lo any oògùn yìí, kó má jọ́dọ̀ lè díkè lẹ́ ti ń ra oògùn tẹ́ ẹ̀ lò sí diabetes, ẹ tẹra mọ́ kẹ́ lò ó dáadáa. Tẹ́ bá ti ń lò, tí ẹ̀ fún lẹ́yìn, tí ẹ̀ fi sílẹ̀ lọ́rùn, ó máa gbọ́ o. A lot of people tó ti ra oògùn diabetes ní ọwọ́ mi, tó tún tún rà, tó tún introduce ẹ̀ sáwọn èèyàn, tí wọ́n tún introduce ẹ̀ sí àwọn èèyàn, ó máa ń jẹ́ kínú mi dùn. Òun ni mi ò ṣe lè stop àti polówó ẹ̀ fún iléeṣẹ́ tó ń ta, because voice note kó rí fóònù mi, a lot of testimony. So kò sẹ́ni tó fẹ́ wá síta wá tákù mi sí wípé, "Ah, oògùn diabetes yìí ò ṣiṣẹ́." Ìwọ ni kò lọ yẹrẹ wò. Máa kó evidence àwọn tó rà, àwọn tó ti rà, tó ti túrà, tó ti túrà, tó ti túrà, tó tún rà fún àwọn èèyàn. Máa kó gbogbo ẹ̀ síta with date and time àti proof tí mo fi lọ ń send ẹ̀ sí wọn.
Tó máa tún pè mí pé, "Lady K, oògùn diabetes tí mo rà lọ́wọ́ yẹn, mo fẹ́ rà fáwọn èèyàn, ṣó wà ńlẹ̀?" Tí máa ló wà ńlẹ̀, tí máa tún bá wọn resend, máa send the picture, everything ó máa wà lórí fóònù mi. Ẹni dà ti tẹra mọ́ ló dáadáa, jẹ́ wípé ó ti kilẹ̀ sí àgọ́ ara yín nìyẹn. Kì í ṣe ọjọ́ kan ló débẹ̀, kì í ṣe ọjọ́ kan ló máa lọ. Ẹni dà ti máa lo oògùn yín dáadáa, especially when it comes to àgúnmu yìí. Ṣe yí àgúnmu kò ní bá yín wò ní àbọ̀, ó máa wò lódìdí ni. Á lọ kó láti ìbẹ̀rẹ̀ orí yín báyìí dé ìparí ni. Ẹ wá wo iye ọjọ́ tó máa take kó tó kó láti irun orí báyìí dé èékánná ẹsẹ̀, kó tó kó gbogbo ẹ̀ jáde tán. Ó máa lo ìjọ díẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ má fi ra yín ṣeré. Ẹ ẹ̀yin tẹ́ bá nídìí oògùn diabetes yẹn, ajẹ́bíná tó confirm òun lògùn diabetes, which I'm proud of it, tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé yes, ó confirm, ó confirm, tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. So bó ṣe rí nìyẹn. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo ti manpower náà, ṣé yóò gún manpower lè gbogbo ẹ̀yin mummy mi tí daddy bá sọ wípé, "Ìyá, mo ti dàgbà o, mi ì lè ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́," ẹ sọ fún wọn pé kọ́ máa worry, ẹ wá get àgúnmu manpower yìí fún wọn. Nínú èpè, nínú àdúrà, ìyá yẹn máa fi ránṣẹ́ sí mi. Mo mọ̀ pé àdúrà lẹ máa fi ránṣẹ́ sí mi, because ẹ ń dókó padà bíi pé ẹ ṣì wà nígbà èwe. Wọ́n á dó yín dáadáa, ó máa yà yín lẹ́nu pé ẹ tún padà fira yín jọ ṣe yẹ̀yẹ́ ni pé sọ ó sì lè dóbò báyìí. Bàbá máa gbọ́sẹ̀ bí wọn náà ló ra àgúnmu fún mi. Ó máa wòye lò, because ebi ò mọ reason why tí daddy àsọ pé àwọn ti dàgbà, táwọn ọmọ mi máa lọ máa bá àwọn ọmọ kéékèèké. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbí tẹ máa wá fi sára kú nígbà tára yín bá nídìí kíní? Ṣe everybody máa béèrè? When your body asks for it, you have to give it to your body. Since tó jẹ́ pé ọkọ yín ni, kẹ́ bá ṣe nǹkan oṣù mọ́, tó bá ti jẹ́ ní tẹ́tí gan bára yín bọ̀, tẹ́jọ́ gbéra yín sílé ni, ẹ mọ́ dóra yín níṣó, ẹ dóra yín dọjọ́ kú yín. Kò sí ohun tó fi ń ṣèyàn. Ẹjọ́ nira yín ni, ẹjọ́ lora yín débẹ̀ ní sókè, wá jọ lora yín gbó bí ilẹ̀ Gálílì, kẹjọ lora yín títí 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 tọ́lọ́jọ́ àfi dé. Ọlọ́wọ́ sì ní fi kúndùn kíákíá, kò ní fi pín gbogbo ẹ̀yin bàbá màmá mi, kò ní fi pín yín níyà. So bó ṣe rí nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ patronize African store mi, ẹ rí wípé kò yá mi lára láti lọ jòkó síbẹ̀ wọ̀. Ṣé n sọ fíìsì fún yín? Ọjà bẹ́ẹ̀ ti fìrò, ọjà bẹ́ẹ̀ ti fìrò. Mo dẹ̀ pa àwọn tó bá wá fi container gbọ́jà bọ̀, wọ́n ní kí n máa retí ẹ̀ by next year. Ìyẹn ti jẹ́ kó tó tiẹ̀ bà mí nínú jẹ́. Owó plane gbígbé yẹn dẹ̀ ti pọ̀ jù. Ọjà bẹ̀ tó ti fìrò. Àwọn ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹjọ́ mi lójú, order left right, left right, left right, left right. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. So fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣe fẹ́ patronize wa, ẹ jẹ́ sáwọn nǹkan tó kù tá a ní nílẹ̀ báyìí. Ọ̀gbọ̀nọ̀ is about to finish. Bóyá kí n tẹ̀ ló ti tọ́ ni, because I have just one pack left fún ọ̀gbọ̀nọ̀. Edé wẹ́wẹ́ ló kù. Edé nílá, I think I have two pack left. Ẹja, ẹja ti tán, kò sẹ́ja mọ́. Gàrí, a sì ní gàrí yellow, a ní gàrí white. Èlùbọ́ iṣu, ọ̀gẹ̀dẹ̀ yẹn náà ṣì kù díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ̀yin náà tètè wá grab títí yín. Then rice flour, ìyẹn wà dáadáa. Semo ó wà, wheat ó wà, àwọn tomato ó wà. Irú ó ti fẹ́ẹ̀ tán. Irú tó kù lẹ́ ò tó kankan mọ́. Irú yẹn kẹ̀dẹ̀rẹ́, village lọ ti máa ń bá mi ṣe. So mo ti pè wọ́n pé mo nídìí púpọ̀, times four èyí tí mo gbé wọlé ni mo request fún nísìn. So wọ́n dẹ̀ ṣe máa bá mi ṣe ni, because irú tí mo kọ́ tà kọjá lọ, mí ní parọ́ fún yín, kò fine tó èyí tí mo tà nísìn. So mi ò fẹ́ change ọwọ́ ibi tí mo ti order irú yẹn mọ́. So ìgbà tó bá tó bá mi farabalẹ̀ ṣe tán ni, because ṣẹ́rí, ọ̀tọ̀ ni kí ẹ ra irú gbígbẹ kẹ wá dà sómi kó sì lè wá ṣá síbẹ̀. Ọ̀tọ̀ ni kẹ ra irú gbígbẹ kẹ wá dà sómi kó wá dàbí irú tútù, bí fresh irú tútù. That is the best irú. Irú tó jẹ́ pé bó ṣe jẹ́ gbígbẹ yẹn, ẹ lè jẹ́ ní tútù bẹ́ẹ̀, tẹ́ mọ́ mọ̀ pé yes, irú lẹ̀ ń jẹ yìí. Wàláì, àtìgbà tí mo ti ń come across irú gbígbẹ, mi ò come across irú tí mo tà tán yìí. Tó kù díẹ̀ ló ṣẹ́kù. Ìtò lọ France lọ France, ìtò lọ Amẹ́ríkà lọ Amẹ́ríkà, ìtò wà Canada bíbáyìí, bọ́n ṣe rà káàkiri nìyẹn. Irú yẹn fine, ó dẹ̀ dùn dáadáa. So mi ò fẹ́ change ọwọ́. Ìgbà tí wọ́n bá tó bá mi ṣe tán ní ìlú ibi tó ti ń bá mi ṣe ni màá tó ní òkè ó yá, ẹ máa gbé bọ̀ wá sẹ́kọ̀ọ́. Láti Èkó ni màá ti ship ẹ̀, plane ni màá fi ship àwọn yẹn.
Máa fi ship irú. Then aṣìlẹ́gùsí lílọ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀wà ṣì wà, poundo yam wà, tapioca wà, fufu powder wà, epo pupa tó fine dáadáa. Ẹ̀yin tẹ́ bá ń wá epo tó ní ògèrè tó gbáski, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Any country, bàbá yín send ẹ̀. Àfi tí African food ò bá wọbẹ̀ ló kù, ṣùgbọ́n tó bá ti wọbẹ̀, bàbá yín send ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, yes, ẹ rí pé nulẹ̀ kún, ẹ rí pé ó kún, ó kún lọ, ó kún wá báyìí. Bákan náà, àwọn sample náà dẹ̀ wà ní ọ̀hún. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn tomato paste tẹ́ lè fi ṣe party jollof, ó wà. So many things ó wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ewédú àti ẹ̀fọ́ ní Canada bíbá náà, ó wà available. Ẹ pè mí. Ẹ̀fọ́ ṣọkọ àti ewédú tó fine dáadáa, tó yọ̀ gidi, tó yẹ pé tẹ́ bá gbọ́ sórí àmàlà báyìí, tẹ́ bá gbọ́ máa lọ mọ́tò pínpín ni ó máa lọ ní sìn tí ò ní kọsẹ̀, ó wà available. Títí títí dìgbà tá a máa tún fi ní more African food. Tọ́wọ̀n ọjà mi bá ṣe ń dé, màmá update yín. Actually, I'm still expecting some tó ń gba orí plane ẹ̀, tó ń wọ plane bọ̀ ẹ̀, tó ń wọ plane bọ̀, ó wọ plane, tó ń wọ plane bọ̀. Mo ṣe expect àwọn ọjà kan, but mi lè rántí gbogbo ọjà tó ń bá plane bọ̀ mọ́. But àwọn tó bá ọkọ̀ ojú omi bọ̀ gan, mi rántí gbogbo ẹ̀, but mo mọ̀ pé àwọn kan báyìí, àwọn kan báyìí ló ṣì ń bá bọ̀. A lot of body cream ó ń bá bọ̀. Then àwọn semo kọ̀ọ̀kan náà, gàrí lọ́pọ̀ yanturu, a lot of things ṣá, àtàwọn custard, so many things ṣì wà lójú ọ̀nà tó ń bọ̀. I have a lot of market lọ́nà tó ń bọ̀. Gbà mí gan, máa ṣe máa crack ọpọlọ pé èwo ló túnbọ̀, èwo ló túnbọ̀. Máa tún rántí pé, ah, ọjà bàbá yóò máa ti dé, ah, ọjà bàbá yóò máa ti dé. Màá sáré máa ṣe confirmation wò, màá máa gbọ́ pé yes, it's on his way, it's on his way. So a sì ní ọjà tó pọ̀ tó bọ̀ ní agbára Ọlọ́run. Ọdún tó àwò lọ́kàn ayọ̀ la máa fi ṣe. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ máa rajà ọdún yín sílẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tì yín, ẹ̀yin la látìlẹ́yìn mi, ọmọ òní jábọ́ lẹ́yìn yín. Ẹ tètè pè mí kẹ́ place order yín, kí tètè bá yín send ẹ̀. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà ní diaspora, àtẹ̀yin daddy mẹ́mọ̀ pé when it is Christmas period, delivery kò ń yá mọ́, ó máa ń low, ó máa ń slow. Even àti ship ọjà gan, ó máa ń slow tó bá ti ń bọ́ sásìkò ọdún, because èrò máa ti pọ̀ jù. Ah, mo fẹ́ fún lágbájá nǹkan ọdún, ah, mo fẹ́ send kíní mo, so èrò máa ti pọ̀ jù, so kò kí ń jẹ́ kí ó yá. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ ra nǹkan sìn, ẹ tètè contact mi, ẹ tètè ṣe kí ni, ẹ tètè pè mí kí tètè bá yín send. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti rajà sílẹ̀ tẹ́lẹ̀, tẹ́ tún ti wá san owó yín tí mo ti bá yín ship ọjà yín. Kò sí ọjà anybody lọ́wọ́ mi, mo ti send ọjà everybody. Gbogbo àwọn àyí mummy mi tẹ́ ẹ ti sanwó ọjà, ẹ sanwó shipping o, kí bá yín ṣe. Kò sí gbogbo yẹn mọ́. Everybody, ọrùn mi free, mi ìjẹyàn ń gbèsè. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá. Ẹ ní mọ bójì ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dùn èmi Àyọ̀ká nínú, àwọn ọmọ yóò ní ṣọ́kú. Mo dúpẹ́ gan, mo mọ̀ lórí o. Yorùbá Nation, ọ̀wọ́n á gbà fún wa, á gba Odùduwà Nation. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin Yorùbá Nation lẹ́ bá mi rajà nígbà tí mo wà nínú ilé kó tó di pé mo bọ́ síta. Mo wá dẹni tí oríṣiríṣi orílẹ̀-èdè wa ń bá rajà. Òyìnbó ti wá bá mi rajà, Cameroon, Ethiopia, Jamaica. Àwọn yẹn, ṣẹlẹ̀ àwọn aṣọ kan wà lọ́wọ́ mi bíbá. Àwọn Jamaica yóò tẹ̀ jẹ́ kó dilẹ̀. Àwọn búbù wọ̀nyí, àwọn Jamaica, mo fẹ́ lè sọ wípé torí wọn mo ṣe ń ṣí wọlé jù. Wọ́n like àwọn aṣọ ìbí. Ẹ máa gbọ́, "I need two, I need three." Tó bá ti lè lọ sí Instagram mi báyìí, ẹlòmíì online lọ ti ní mi, wọn mọ̀ mí ti tẹ́lẹ̀, but tó bá ti lè rí lórí Instagram mi àbí TikTok mi, wọ́n máa pick number mi bẹ́ẹ̀. They will call me and order for their own. Àwọn ẹlòmíì dẹ̀ walk wọlé, wọ́n wá ṣe kí ni, wọ́n wá ń kó. Àwọn gan ló jẹ́ kí n lè kó aṣọ ìwọlé tó fi pọ̀ gan, because àwọn Jamaica like àwọn aṣọ yẹn, ó dẹ̀ fine. Kò sọ́mọ Yorùbá náà, kò sí occasion, kò sí irú birthday, kò sí nǹkan tẹ́ máa wo àwọn aṣọ yẹn dé tí ẹ nímọ̀ pé ẹ wọ aṣọ. Èèyàn ń gbókèrè mọ nǹkan. Mo ti rí àwọn tó ti ọ̀dẹ̀ ẹ̀rí tọ́jú àwọn ọmọ Jamaica tó yẹ pé wọ́n padà tún fún mi ní gift wọn mọ̀ mí rí tẹ́lẹ̀ o. Nígbà tí ọjà wọn dé ọ̀dọ̀ wọn, wọ́n admire. Number one, wọ́n compensate mi wípé mi ò ṣe 419. Wọ́n compensate mi. Mo fi dáadáa tí mo wà láyé mi búra pé mi ò kí ń ṣe 419. Mo ní láti ṣe video call pẹ̀lú wọn. Mo fi wájú ṣọ́ọ̀bù mi wọn, mo ní, "This is my shop, mi ò ń ṣe olè." Only because a lot of people ló máa sanwó ọjà fún online tí wọn ò ní rọ́jà wọn.
Mo ní, "I'm not that type of person." Mo fún wọn ní orúkọ mi. Mo ní, "Now go to your Google Play Store, go to your Google Play Store, search for so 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 things." Wọ́n lọ search ẹ̀. Phone number tó fi pè mí, òun náà lọ bá lórí Google. Wájú ṣọ́ọ̀bù mi, mo dìídì ṣe video call pẹ̀lú wọn. Mo bọ́ síta, mo ní, "Look at it." Nítorí lórí Google kọ́ ni ó lóun náà ni. Inú wọn dùn, but ọ̀pọ̀ bẹ́ẹ̀ mo rí èèyàn kan pé bínú ẹ̀ ṣe dùn tó yẹ náà, ó tún ṣe ní that of mind pé ha, àìmọye àwọn fraud, kó má lọ jẹ́ pé bóyá àdúgbò yẹn ni mo kàn ń gbé. But to God be the glory, gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá tí kì í ṣọmọ àlè, wọ́n receive àwọn ọjà wọn. Ẹni máa send $10 sí mi, ẹlòmíì fún mi $25, "Take, I use this to compensate you," pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Àwọn ẹlòmíì gan, wọ́n ti sọ pé yes, àwọn máa walking wá sí ṣọ́ọ̀bù mi táwọn bá ti ráyè. So mo dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ Yorùbá. Tí ó bá ṣe èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń bá mi rajà nínú ilé, mi ò lè bọ́ síta tí máa wá dẹni tí oríṣiríṣi orílẹ̀-èdè tó wá ń bá rajà. So ẹ ṣeun gan. Bọ́ spiritual items wà tí mo tà, àìmọye àwọn Áfíríkà tó wá ń ra spiritual items lọ́wọ́ mi. Tó bá ti lè wọ́n bí wọ́n rajà báyìí, tó bá ti lè rí báyìí, "Ah, what is this working for?" Tí bá sọ mọ́ wọn báyìí, they will go for it. Wọ́n tún introduce èèyàn sí mi. So ọlá èèyàn ọmọ Yorùbá Nation ni. So why would ti máa sọ pé ti Yorùbá Nation báwo? Why tí máa wá hùwà ọmọ àlè sí mi ní continent tí máa wù ọmọ kan? So mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni, ẹ kú àtìlẹ́yìn. Ọlọ́run á túbọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe máa rówó fi ṣòwò dáadáa, because I need money. I need money láti fi ṣe business kí n lè máa rówó ṣọ́ọ̀bù san, because the money is much. Ẹ̀yin náà rí pé store wa ó kéré díẹ̀, mi ní sọ pé ó tóbi. At least one, two, three, four, five, store márùn ló wà níbí báyìí. Store márùn ló wà níbí báyìí. Inú store kan la wà yìí. Ìkan ni màá ti ṣe program náà, ìkan wà láàrin, ìkan ni mo sì fi tó African food yìí, another one tún wà tí mo mi tẹ̀ tí tó ọjà kankan sínú yẹn tiẹ̀ ló ọjà ń bẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á ṣe, gbogbo ẹ̀ ló máa kún fọ́jà tí màá gbé live, tí màá fi gbogbo ẹ̀ wọ̀nyí pé this is Yorùbá Nation baby store, ọwọ́ ẹ̀ baby of Yorùbá Nation ló ní store. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mi ò ní ya abáramóore jọmọ. Gbogbo ẹ̀yin tí mo bá dẹ̀ tún wá ṣẹ̀ tí mi ò mọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń wò mí tẹ́lẹ̀ sọ pé, "Ah, Lady K, má ṣẹ̀ mí o," mo forí ìyá mi bẹ̀yìn, ẹ mọ́ bínú, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni tí mo bá ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ yọ́nú sí mi. Ẹ fi ṣúrò wípé ọmọdé ni mí. Wọ́n sì lọ́mọdé òkè mo rí jẹ kó má ra lọ́wọ́. Ìbàjẹ́ yìí sọ̀rọ̀sọ̀rọ̀, ìbàjẹ́ yìí fans o, ìbàjẹ́ yìí viewers o, ìbàjẹ́ yìí followers o, ní Lady K bá ṣẹ̀, ẹ yọ́nú sí mi, káwọn ọmọ yín náà dẹ̀ rí ìyọ́nú, kí gbogbo ayé bá mi yọ́nú sáwọn ọmọ títí yín náà, kẹ́ yọ́nú sèmi Àyọ̀ká. Ojú òní tì yín. Ẹ ṣeun gan. Ẹ bá mi share ètò, ẹ bá mi subscribe sí YouTube channel. Mo ń retí order gbogbo ẹ̀yin mummy mi o. Ẹ pè kẹ́ wá order fọ́jà yìí o. Ẹ má wo tí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tó fẹ́ fi Nàìjíríà o. Èyí tó bá máa kó ìran Yorùbá yọ, òun ni kọ́ lọ́njọ́ ṣẹlẹ̀. Ire o.